Ọdún lé, ọdún olówó, ọdún ọlọ́mọ, Èdùmàrè jẹ́ ká ṣọpọ̀ ẹ̀ o.
Ẹ wo, ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ Fọlákẹ́mi Adéṣọ̀nà Abina, mo wá fi àsìkò yìí kí yín ni pé a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì eléyìí tí Ọlọ́run tún fún wa lórí ọ̀fẹ́ tó ṣe kí ni o, tó bá wa láyé, tó bá wa láàyè, tó bá wa ní ààyè wa, tó sì tún bá wa nínú àlàáfíà. Mo kí yín wípé a kú ọdún. Bákan náà ni mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn eléyìí tó ṣe wípé ẹ̀ ń ṣe fún mi lórí àwọn pages mi, lórí àwọn handles mi, lórí gbogbo ibi tẹ́ ti máa ń láǹfààní láti pàdé mi lórí ẹ̀rọ ayélujára. Mo wá kí yín ni pé ẹ ṣé o, ẹ kú àtìlẹ́yìn mi, ẹ kú ìfẹ́ tí ẹ̀ ń fi hàn sí mi. Mo dẹ̀ wá gbàdúrà pé lágbára Ọlọ́run, ju bí ó ṣe ti dára fún yín ní ọdún yìí, ó máa dára fún yín jù bẹ́ẹ̀ lọ ní ọdún 2025 eléyìí tí à ń wò tó ti wọlé bá wa tán ní kò pẹ́ kò pẹ́ yìí. Mo dúpẹ́ púpọ̀ fún gbogbo àwọn nǹkan tẹ́ ṣe fún mi, fún àtìlẹ́yìn yín nínú ọdún 2024 tó ti ń tẹnu bodò yìí. Mo dẹ̀ tún wá ń sọ wípé tó ẹ jọ̀ọ́, mo tún nílò àjọṣepọ̀ yín, mo nílò àtìlẹ́yìn yín, mo nílò ìfẹ́ yín sí nínú ọdún 2025 tí a máa wọ̀ yìí. Nítorí náà ńkọ́, tẹ́ bá ṣe ń rí àwọn ètò mi, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti like, ẹ má gbàgbé láti comment, ẹ má gbàgbé láti subscribe sí channel mi. Ẹ dẹ̀ tún máa ṣe kí ni, ẹ máa share. I love you. Mwah.